Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ni wọ́n máa ń pa òwe yìí pé orí tí ò bá dádé, inú agogo idẹ ní ti wá, ọrùn tí ó lè jìgbà ìlẹ̀kẹ̀, inú agogo idẹ ní ti wá, ìbàdí tí ó lọ mọ́sáàjì, aṣọ ọba tí ń kóná yanranyanran, inú agogo idẹ ní ti wá. Ṣùgbọ́n kì í ṣe bẹ́ẹ̀ rárá ni a ṣe ń pa òwe yìí. Kí ni agogo idẹ? Kí ló ní í ṣe pẹ̀lú orí tí ó dádé? Àsọtọ́ òwe yìí ni pé orí tí ò bá dádé, inú agoro idẹ ní ti wá, ọrùn tí ó lè jìgbà ìlẹ̀kẹ̀, inú agoro idẹ ní ti wá, ìbàdí tí ó lọ mọ́sáàjì, aṣọ ọba tí ń kóná yanranyanran, inú agoro idẹ ní ti wá. Kí wá ní Yorùbá ń pè ní agoro idẹ? Agoro idẹ ni àpótí kékeré kan tí àwọn babaláwo máa ń kó ikin ifá sí. Inú àpótí yìí ni wọ́n ti máa ń kó ikin ifá jáde tí wọ́n bá fẹ́ yan ọba, tí wọ́n sì fẹ́ dá ifá. Inú àpótí kékeré yìí ni wọ́n ti kó ikin jáde tí wọ́n fi dá ifá, tí wọ́n fi yan ọba. Òun ni Yorùbá fi sọ pé orí tí ò bá dádé nínú ayé, inú agoro idẹ ní ti wá, ọrùn tí ó lè jìgbà ìlẹ̀kẹ̀, inú agoro idẹ ní ti wá, ìbàdí tí ò lọ mọ́sáàjì, aṣọ ọba tí ń koná yanranyanran, inú agoro idẹ náà ní ti wá. Ẹ ṣé o.